Ẹ káàárọ̀ o, ẹ̀yin ọmọ Yorùbá ní tilé toko ní káàkiri gbogbo àgbáyé. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé a kú ojúmọ́, a kú ojúmọmọ. Èní ní ọgbọ̀njọ́ oṣù keje ọdún 2022 ní ilé-iṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé yín? Mo rò pé ẹ ti mọ̀. Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé mi? Mo rò pé ẹ̀yin náà ti mọ̀. Ìfẹ́ Ọlọ́run fún ayé mi òun lèyí tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé yín? Orí ètò ilẹ̀ tí máa máa gbọ́ oríṣiríṣi ọ̀nà tí Ọlọ́run fẹ́ kí a máa fi lo ìgbésí ayé wa ní ọ̀nà tí ó tọ́, ní ọ̀nà tí ó mọ́ sí òfin òun Ọlọ́run, ká lè bá ṣe kíni, kí a lè bá dàbí tirẹ̀, kí a lè bá ṣe kíni, kí a lè bá jọba ní ìgbà ìkẹyìn, ìgbàkígbà tó bá wù kí a gbé ilé ayé dì. Kò fẹ́ kẹ́ni kankan kí ó ṣègbé, ó fẹ́ kí á bóun jogún nínú ìjọba ọ̀run lọ́hùn. Òun ló ṣe fẹ́ ká gbé ìgbé ayé wa mọ́. Ìfẹ́ Ọlọ́run òun lèyí fún ayé wa. Lórí ètò ọ̀run ṣe la ṣe wà báyìí ní àárọ̀ yìí, la ṣe ń kí pé ẹ káàárọ̀, ẹ kú ojúmọmọ, ṣàlàáfíà la jí, ṣàlàáfíà la jí, ṣàlàáfíà la wà déédéé wòyí ní àwọn ibì kan, bó ti jẹ́ pé àárọ̀ làwa wà ní ilẹ̀ Dubai èyí tí àwa wà lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣeun púpọ̀, ẹ jẹ́ ká máa bá lọ. Kí ni àkọlé ètò ọ̀run ṣí ti tèní? Èní ní Sátidé, ọgbọ̀njọ́ oṣù keje 2022. Mo tún tún sọ lẹ́lẹ́kejì. Kí ni àkọlé? Àkọlé ẹ̀ ní títí ayọ̀ rẹ yóò fi kún apá kejì. Títí ayọ̀ rẹ yóò fi kún apá kejì. Òun ni àkọlé tèní. Àkọ́sórí wa tèní, a máa máa rí kà nínú Sáàmù orí 40 ẹsẹ̀ 1, Sáàmù orí 40 ẹsẹ̀ 1, orin Dáfídì orí 40 ẹsẹ̀ 1 tí ó kà báyìí wípé: Ní dídúró, èmi dúró de Olúwa, ó sì dẹ́tí sí mi, ó sì gbóhùn ẹkún mi. Ní dídúró, èmi dúró de Olúwa, ó sì dẹ etí sí mi. Ó gbóhùn ẹkún mi. Yóò gbóhùn ẹkún tẹ̀yin náà, torí pé bó bá ti gbóhùn ẹkún yín, ọ̀run ti ṣí fún yín. Tó bá ti gbóhùn ẹkún màmá, bàbá, sìstá, bọ̀dá tẹ̀ ń rí mi wò, tó bá ti gbóhùn ẹkún yín, ọ̀run ti ṣí fún yín. Mo sọ pé ẹ lè máa wo ètò ọ̀run ṣí kọ́run má ṣí fún yín. Ẹ lè máa wo ètò ọ̀run ṣí kí ẹ má rí ìyípadà nínú ayé yín lẹ́yìn ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí wo ọ̀run ṣí. Ẹ̀yin náà á máa sọ pé ní ìwòyí ọdún tó kọjá, ipò báyìí ni mo wà, ipò báyìí mo wà. Àmọ́ nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí wo ètò ọ̀run ṣí, ayé mi ti yí padà sí rere. Bólúwa ṣe ń ṣiṣẹ́ rẹ̀, òun lẹ̀ ń rí yìí. Ìwé Bíbélì ká wa tèní, a máa rí kà nínú orin Dáfídì orí 40 náà títí ẹsẹ̀ 1 títí dé ìkarùn-ún. Orin Dáfídì orí 40 ẹsẹ̀ 1 títí dé ìkarùn-ún. Ẹ máa bá wa ká lọ. Ní dídúró, èmi dúró de Olúwa, ó sì dẹ́tí sí mi, ó sì gbóhùn ẹkún mi, ó sì mú mi gòkè pẹ̀lú láti inú ihò ìparun jáde wá, láti inú erùpẹ̀ ẹrẹ̀. Ó sì fi ẹsẹ̀ mi ka orí àpáta, ó sì fi ìṣísẹ̀ mi lélẹ̀. Ó sì fi orin tuntun sí mi ní ẹnu, àní orin ìyìn sí Ọlọ́run wa. Ọ̀pọ̀ ènìyàn yóò rí i, tí yóò sì bẹ̀rù, tí yóò sì gbẹ́kẹ̀lé Olúwa. Ìbùkún ni fún ọkùnrin náà tí ó fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, tí kò sì rìn ká onírera sí, tí kò sì ka onírera sí, tàbí irú àwọn tí ń yà sí ìhà èké. Olúwa Ọlọ́run mi, ọ̀pọ̀lọpọ̀ ní ṣe ìyanu sí ìwọ ti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe ìyanu sí ohun tí ìwọ ti ṣe, àti èrò inú rẹ̀ sí ipa tiwa. A kò lè kà wọ́n fún ọ láti ẹsẹẹsẹ. A kò lè kà wọ́n fún ọ láti ẹsẹẹsẹ. Bí èmi yóò wí tí èmi ó sọ̀rọ̀ wọn, wọn ó ju ohun kíkà lọ. Ẹsẹ̀ Ẹsẹ̀ 11, èyí tí ó gbẹ̀yìn, ẹsẹ̀ 5. Ó, ibẹ̀ náà láti dúró, ibẹ̀ náà láti dúró. Orí 5 òun ni a kà tán. Ọlọ́run mi, ọ̀pọ̀lọpọ̀ ni iṣẹ́ ìyanu tí ìwọ ti ṣe, àti èrò inú rẹ sì pa wa. A kò lè kà wọ́n fún ọ ní ẹsẹẹsẹ. Bí èmi ó wí tí èmi ó sọ̀rọ̀ wọn, wọn ó ju ohun kíkà lọ. Èyí ni òpin Bíbélì kíkà wa ti tàárọ̀ yìí. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Olùbùkún ni fún gbogbo wa, torí pé a jẹ́ alábàápín nínú ètò Ọ̀run Ṣí ní ti àárọ̀ yìí. Èní Bíbélì ọ̀rọ̀ ìyànjú ti tèní nípa ètò Ọ̀run Ṣí èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Kí ni ọ̀rọ̀ ìyànjú èyí tí wọ́n ní fún wa lénìí? Ẹ máa bá wa ká lọ. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ní ìlú mi, a nílò láti gbẹ́ kànga, a sì pe ẹnìkan láti wá ṣe iṣẹ́ náà. Ní ẹ̀yìn ìgbà tí ó ti ṣiṣẹ́ tó ti gbẹ́ kànga yìí tí ò kan omi, ó sọ ìrètí nù. Ní ìwọ̀n ìgbà tí ó ti jẹ́ pé àjọsọpọ̀ wa ni pé lẹ́yìn bí ó bá ti gbẹ́ kànga tí ó kan omi, òun ni a ó fún ní owó. Fún ìdí èyí, nígbà tí ò rí omi, àtowó àtiṣẹ́ o, ó gbàgbé gbogbo ẹ̀, ó sì bá tiẹ̀ lọ. A wá pe ẹlòmíràn láti ṣe iṣẹ́ yìí, a sì tún jọ sọ àsọyépọ̀ léyìí tí a gbà síra wa lẹ́nu. Ọkùnrin ẹlẹ́ẹ̀kejì èyí tí ó wà yìí, ó bẹ̀rẹ̀ iṣẹ́ náà níbi tí ẹni alákọ̀ọ́kọ́ tí ó parí sí láti máa ṣe lọ tiẹ̀. Ní ìgbà tí arákùnrin sì bẹ̀rẹ̀ sí gbẹ́ kànga, kò pẹ́ rárá tí ó fi kan omi, omi sì ń ya ṣùrùṣùrù. Àti owó alákọ̀ọ́kọ́ tí ó fẹ́ gbà àti èyí tá bá òun náà jọ sọ alápapọ̀ bó ṣe ní ẹ̀tọ́ sí láti gba gbogbo owó yìí lápapọ̀, òun ni eléyìí láì fara ṣiṣẹ́ púpọ̀ púpọ̀. Ìwọ náà lè wá máa gbàdúrà o, láti jẹ́ pé ìwọ náà fẹ́ ṣe kí ni ìwọ náà fẹ́ gbé sí àdúrà. Bó bá wá dákẹ́ láti máa gbàdúrà yìí, gbogbo ipá àti agbára lórí àdúrà tó ti ń gbà, ó lè já sí asán. Ìyẹn bí o bá ti dúró, ó lè já sí asán. Ọlọ́run ò lè dá ohun rere kan dúró láti jẹ́ kí ó wá sí ojú ọ̀nà àwọn ọmọ rẹ̀. Wọ́n wá fi ìdí eléyìí múlẹ̀ fún wa nínú Lúùkù orí 11 ẹsẹ̀ 11 títí dé 13. Lúùkù orí 11 títí dé ẹsẹ̀ 13 tí ó kà báyìí wípé, ta ní í ṣe bàbá nínú yín tí ọmọ rẹ̀ yóò béèrè àkàrà lọ́dọ̀ rẹ̀ tí ó jẹ́ fún ní òkúta, tàbí ó béèrè ẹja tí ó jẹ́ fún ní ejò dípò ẹja, tàbí ó sì béèrè ẹyin tí ó jẹ́ fún ní àkekèé? Ǹjẹ́ bí ẹ̀yin tí í ṣe ènìyàn búburú bá mọ bí a ti ń fi ẹ̀bùn dídára fún àwọn ọmọ yín, mélòó mélòó ni Baba yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ fún àwọn tí ó béèrè lọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ yìí ó ṣe kí ni ó jẹ́ ọ̀rọ̀ ìyànjú. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. Olúwa wa, ó nífẹ̀ẹ́ wa, ó fẹ́ wa jọjọ.
Òun ló ṣe fẹ́ ká ṣe kí ni? Ká wà ní mímọ́. Ara eléyìí ni ìfẹ́ Ọlọ́run fún ayé wa, ìfẹ́ Ọlọ́run fún ayé tìẹ, ìfẹ́ Ọlọ́run fún ayé tèmi. Kò sí ẹni tí ọmọ rẹ̀ yóò béèrè ohunkóhun ní ọwọ́ rẹ̀ tí ó jẹ́ fún ní ohun búburú, bí kò ṣe ohun tí ọmọ bá béèrè, òun náà ni yóò ṣe kí ni, ni yóò fún ọmọ tó bá béèrè lọ́wọ́ rẹ̀. Òun gangan ó fẹ́ ohun rere fún ọ, àmọ́ tí wọ́n náà ṣe kí ni, tí wọ́n náà ń pòǹgbẹ fún. Ó lè jẹ́ kókó ohun kan ni wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ ní ìgbà pípẹ́ wá. Ìwọ mọ́ ṣe yọnu, ó ń gbọ́, yóò gbọ́ àdúrà rẹ nígbà tí ó yẹ. Ìgbà tí ó yẹ ọ́, tí ó yẹ ọ́ ni yóò ṣe, torí ó mọ ohun gbogbo jù wá lọ. Ní ìgbà tí mò ń gbé ní ilé kan, èyí tí à ń pè ilé náà ní Ọ̀run Ṣí báyìí báyìí. Ilé ibi tí mo ti ń gbàdúrà nígbà náà, ó jẹ́ ibi tó fàyè gba àwọn ọmọdé. Ní ìwọ̀n ìgbà tí mo bá wà níbẹ̀, kò sẹ́ni tó ń yọ mí lẹ́nu àyàfi àwọn ọmọdé, àyàfi àwọn ọmọ wẹ́rẹ́ mi tí wọ́n sì wá bá mi nígbàkigbà tí wọ́n bá fẹ́ kí n fún àwọn ní wọn ní ìpápánu tá ń pè ní bisikí. Ní ìgbà mìíràn, ń ṣe bí ẹni pé mi ò tiẹ̀ rí, léyìí tí màá ti rò pé ó yẹ kó fi mí lọ́rùn lẹ̀ kó máa lọ. Àmọ́ kò ní ṣíwọ́ àti máa yọ mí lẹ́nu o, yóò sì máa yọ mí lẹ́nu náà ni. Torí ó mọ̀ pé n ó ṣe nǹkan èyí tí òun fẹ́, bó bá jẹ́ pé nítòótọ́ mo fẹ́ gbàdúrà. Èmi náà sì ní ṣe méjì, mi ò ní ṣe méní, mi ò ní ṣe méjì. Mo ní láti ṣíwọ́ àdúrà tí mò ń gbà kí n lọ fún ní bisikí èyí tí ó ń fẹ́, kí ó lè jẹ́ kí n sinmi pẹ̀lú àdúrà èyí tí mò ń gbà, kí n lè ráyè máa gbàdúrà lọ. Kí ni mo fẹ́ mú jáde nínú ìtàn yìí? Ṣé ìwọ náà ò ní wá máa yọ Ọlọ́run lẹ́nu báyìí láti máa béèrè ohun tí o fẹ́ títí yóò fi ṣe fún ọ? Ọlọ́run náà sì sọ pé ó yóò dáa kí n lè fún àwọn ọmọ yìí ní nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ mi, yálà obìnrin náà àbí ọkùnrin, kí kọ́lọ́run lè ṣe kí ni, kọ́lọ́run náà lè sinmi. Torí bàbá yín ni, òun ló bàbá ló jẹ́ sí yín. Ẹ̀yin náà ṣetán, ẹ yọ́ lẹ́nu ohun tí ẹ béèrè, ohun tí ẹ fẹ́. Àwọn ohun kan wà tí ó dájú pé kò lè sí àyípadà àfi tẹ́ bá sọ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ bá sọ fún Ọlọ́run, kò sí àyípadà rárá. Èmi ò ní jẹ́ kó lọ àfi bí o bá bùkún mi, gẹ́gẹ́ bí Jákọ́bù ṣe sọ. Jẹ́ kí aya rẹ àbí ọkọ rẹ kí ó gbàdúrà pẹ̀lú rẹ nínú gbogbo àwọn ibi tí o ti nílò ìlọ́wọ́sí Ọlọ́run, lórí ibi tí o ti nílò gangan gangan tí o fẹ́ kọ́lọ́run dá sí. Bó bá wá jẹ́ pé o ò tíì ṣe ìgbéyàwó àbí o ò tíì ní ọkọ, wá Kìrìsìtẹ́nì onígbàgbọ́ èyí tí ó mú ṣánṣán kẹ́ ẹ jọ gbàdúrà yìí. Kò sì kí ń ṣe ìwọ obìnrin kó lọ bọ́kùnrin láti gbàdúrà yìí o. Kò dẹ̀ kí ń ṣe ìwọ ọkùnrin náà kó lọ bóbìnrin èyí tí ó jẹ́ onígbàgbọ́ láti gbàdúrà yìí. Ọkùnrin ẹgbẹ́ tiẹ̀ ni kó lọ bá láti gbàdúrà. Ìwọ obìnrin náà wá obìnrin onígbàgbọ́, ẹ jọ gbàdúrà yìí lórí nǹkan tí ẹ fẹ́. Eléyìí wá já sí pé irin ń lọ irin, ẹ mọ bí ó ṣe mú ṣánṣán tó. A lè fìdí eléyìí múlẹ̀ nínú òwe, ìwé òwe orí 27 ẹsẹ̀ 17, orí 27 ẹsẹ̀ 17, Proverbs 27 verse 17, Proverbs 27 verse 17, tí ó ń kà báyìí pé, irin a máa lọ irin, bẹ́ẹ̀ ni ọkùnrin pọ́n ojú ọ̀rẹ́ rẹ̀. Ní àkótán, bí ó bá wá jẹ́ pé ohun tí ò ń béèrè fún lọ́wọ́ Ọlọ́run, ó jẹ́ ohun tí Ọlọ́run lọ́wọ́ sí, ó jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ fún ayé rẹ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, tẹlifíṣàn. Ó dájú pé yóò wá ní àsìkò tí ó yẹ ọ́, yóò wá ní àsìkò tó nílò rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe rí.
Ní àsìkò tí ó yẹ wá ni Ọlọ́run yóò gbọ́ àdúrà gbogbo wa. Lásìkò yìí, mo sọ̀rọ̀ kan lórí ètò kan ní ìjẹta wípé kí ni, ní ìwòyí oṣù tó ń bọ̀, ẹ máa mọ ibi tí ẹ ti máa ṣe kí ni, ẹ máa mọ orúkọ tẹ máa wà, torí pé ẹ máa rí pé ìgbésí ayé yín yóò yàtọ̀. Ẹ béèrè títí ayọ̀ yín yóò fi kún. Bí ẹ ṣe ń béèrè títí ayọ̀ yín yóò fi kún, bẹ́ẹ̀ lèmi náà ń béèrè, bẹ́ẹ̀ ni my father in the Lord náà ṣe kí ni, àwọn náà béèrè títí ayọ̀ wọn yóò fi kún. Ẹ lè mọ̀ pé ayọ̀ wọn ti kún tòótọ́, àmọ́ àwọn náà mọ ibi tí wọ́n tún ti nílò Ọlọ́run sí. Àwọn náà jẹ́ ká mọ̀ wípé kò sí bí tó lè ga tó tí Ọlọ́run ò sì lè bùkún rẹ. Kò sí bó ṣe lè ga tó tí Ọlọ́run ṣe kí ni, tọ́lọ́run ò tún ní gbé ọ ga jù bẹ́ẹ̀ lọ. You will be going higher, higher. Ẹ máa lọ sókè sókè sí ni. Ní àkótán, ọ̀rọ̀ ìyànjú wọn ti tèmi, wọ́n jẹ́ ká mọ̀ pé kí ni, ẹ máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Ẹ máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. Èmi jẹ́ kẹ́ mọ gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò Ọ̀run Ṣí. Èmi náà mo tún sọ fún yín báyìí pé àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí wo ètò Ọ̀run Ṣí, ìwòyí oṣù 2 sísìn, ẹ mọ ibi tí ẹ wà. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀yin lè máa wò mí gẹ́gẹ́ bí ẹni tó ti ga àbí ẹni kí ló tún nílò. Many things lèmi náà nílò. Èmi náà nílò ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Bẹ́ẹ̀ náà ṣe nílò ọ̀pọ̀lọpọ̀ nǹkan, lèmi náà nílò ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Bẹ́ẹ̀ náà ni bàbá náà nílò ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn náà ṣe kí táwọn náà wojú Ọlọ́run fún. Àmọ́ èmi sọ ní on behalf of Ọlọ́run tó rán wa níṣẹ́, tó bẹ̀ wá níṣẹ́, wípé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ jẹ́rìí mi, kí ẹ mú ìyìn rere lọ. Wípé ipò tí gbogbo wa máa wà ní ìwòyí oṣù 2, kó tó di oṣù 2 sísìn, ọwọ́ Ọlọ́run á rìn, ọ̀run á ṣí, ìbùkún á sọ̀kalẹ̀ sí orí gbogbo àwa tó ń wo Ọ̀run Ṣí. Ẹ̀yin náà wá rí pé rere kí ni, rere lolúwa. A ti ṣetán lórí ètò Ọ̀run Ṣí tèmi tí a kọ látọwọ́ Enoch Adéjàre Adébóyè Olùṣọ́-àgùntàn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi bàbá yìí kẹ́ wa láti máa fọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè. A dúpẹ́. Àwa náà rèé o, a tún máa ríra ní ọ̀la lágbára Ọlọ́run. Ká má nùkú ló sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ rẹ̀ òun la fi ń mí, oore ọ̀fẹ́ náà la fi ń ṣe ohun gbogbo. Bye for now, I love you all.